Ká tún fi gbára wa níyànjú. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ wà nínú ilé, ṣe mọ̀ pé pele méjì ni mo pín sí, tí mo dẹ̀ ti ń gbìyànjú láti mọ́ tún kan sára sí péréte nínú yín, tó jẹ́ wípé àhá lábẹ́ àkóso bó ṣe wù kó rí ìwà ìbàjẹ́ tó wà nínú ara Olúwa tá à ń pè ní Jésù. Ẹ mọ̀ dúró fún òótọ́ mọ̀ ni, ẹ mọ̀ dúró wá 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 mọ̀ ni. Àǹfààní tún yọ láti kókó bọmọ ọlọ́mọ nídìí, ẹ tún ní fàbàdà tó bá jọmọ yín náà ńkọ́, ẹ tún sún sẹ́yìn wípé ìwọ Sátánì mọ̀ ṣe mí, ọmọ ẹlòmíì ní kò ṣe. Ṣẹlẹ̀ tún ewu yẹn tún fó ó ré fòyín dá, ó ré fòyín dá. Ẹ̀yin kan wà tó tiẹ̀ jẹ́ wípé obìnrin yìí ló wá kẹ́ra ẹ̀ sí yín lọ́rùn. Kí mo sọ? Obìnrin yìí ló wá kẹ́ra ẹ̀ sí yín lọ́rùn wípé àbàbá ẹ gbọ́, ẹ jẹ́ kí n sin mẹ́ńtọ̀ mi jẹ nínú àwo wọn kan. Ó ní bàbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé tóbìnrin bá tó bá lọ lé ọkọ tí ò tí ì mọkùnrin, ẹ gbọ́, tí wọ́n bá fẹ́ ṣe fúnrú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́, ṣó máa ń dùn yàn? Ah, bàbá fèsì, bàbá ní lóòótọ́ ni a máa dùn yàn. Ah, bàbá, ẹ̀rù ń bà mí o, mi ì tí ì ṣe kinní rí o, ó sì ń wù mí, ó ń wọ ẹlẹ́dàá mi kó jẹ́ pé ẹ̀yin lẹ́kọ̀ọ́ já ọ̀rá ojú abẹ́ mi. Ah, tọ̀ ẹ bàbá ní ó padà wá ni. Arábìnrin ti fi ọkàn sí wípé kí bàbá wá kó wá dami tútù síwájú. Ìgbà mélòó sì ni ajá fi ń gbé egun bẹbẹ tá à ń sọ yìí, àbí mọ́ Samuel kí lẹ wí? Nígbà tí ó jíjọ́ tí wọ́n máa dáná já nǹkan, ọmọ yìí ti dé. Ah, bàbá ní ó tiẹ̀ tún dé lásìkò. Kábíyèsí títóbi rẹ̀, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, àmọ́ bára wa sọ̀rọ̀ lénìí. Bẹ́ẹ̀ ni arábìnrin yìí débẹ̀, bàbá ní ah, ó sì dé, káàbọ̀, jókòó, òkú owó ọkọ̀. Ipò sì fẹ́ jẹ́ kí n ṣe kinní fún ọ. Lámọ̀rín lámọ̀rín, ó fẹ́ jẹ́ kí n ṣe kinní fún ọ. Bàbá ẹ, bóyá tẹ́ ẹ bá bá mi ṣe ẹ, kò ní í dùn mí. Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ jẹ́ kó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ẹ̀kọ́ bá mi ṣe. Nígbà tí bàbá máa gbé Bíbélì lé arábìnrin lọ́wọ́, ó yá, búra, bọ́kùnrin kan ò bá tí ì bá ọ ṣe é rí. Bàbá, wọn ò lè búra o. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé gbogbo ìgbàlẹ̀ máa ń dá mi lọ́rùn tẹ́ bá ti ń píríṣì lọ́wọ́, mi ì gbọ́ nǹkan kan tẹ́ ẹ bá ń sọ. Ó sì wù mí kó ṣe wípé ẹ lè bá mi tọ̀ síbẹ̀. Bàbá wa lo ọgbọ́n, ìmọ̀ àti òye Elédùmarè. Lóòótọ́ kò lè ṣe ká mọ̀mọ́ a lè fẹ́rù nǹkan báyìí kù, ṣùgbọ́n Lámọ̀rin, bí mo ṣe fẹ́ràn rẹ tó gẹ́gẹ́ bí ọmọ, o mọ̀ wípé iyì rẹ nu lọ́dọ̀ ọkọ tó fẹ́ lọ fẹ́. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ò jẹ́ kí bàbá ó jábọ́. Bàbá wàásù fún irú arábìnrin báyìí pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo orú ẹ̀yin báyìí tẹ́ ẹ jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run, tó jẹ́ wípé bí ara Olúwa yìí ṣe rí tó, àwọn kan méjì sì lè nawọ́ sókè wípé sẹ́ ah, ẹ̀yin ìdúró tán ìfà ẹ̀yin gan ló fà á táwọn kan ṣe ń sọ wípé irọ́ àwọn story yìí. Àní Mr. Rotimi ṣe, mo understand yín, mo understand yín, ṣùgbọ́n àwọn story yìí ó rí lìṣẹ́ ẹ̀, àwọn story ó rí ìlànà àwọn bàbá kan tó yẹ pé wọ́n ṣe rí wọn nígbà tó opportunity yọ wọ́n ṣe. Gbogbo orú ẹ̀yin báyìí, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ jẹ́ kí n mọ̀ kí yín. Sister Àyànkánmi, Àyànkẹ́mi, ẹ mọ̀ bá wa mute, ẹ ṣe. Gbogbo orú ẹ̀yin báyìí tí ààyè yọ sílẹ̀ fúnṣẹ́ wípé kẹ́ ẹ ṣe rádaràda ń gbé ìgbà mélòó náà ni kò kúkú sẹ́ni tí ó mọ̀ kíní yóò kúkú ní mítà.
Ok, ẹ̀já sáré ṣe ká mójú jẹ. Gbogbo orú ẹ̀yin báyìí, mo tún kí yín, mo kí yín, mo kí yín pé ẹ kú ọmọlúàbí, ẹ ṣé, Elédùmarè ó mọ̀ gbà fún yín. Ẹ̀yin kan tún wà tó jẹ́ wípé bí wọ́n ṣe ní owó owó àpèkánúkò, kì í ṣẹnu nìkan lowó lè kákò, ó lè ti mọ̀ wùwọ́ ọmọlúàbí bọ̀ láti ọdún gbọ́n, kó jẹ́ wípé middle name ẹ gan owó ẹ ọmọlúàbí ni. Ní àsìkò kọ̀ọ̀kan tí owó bá yọ, owó tí Daddy Ebenezer Obey pè sọ wípé òun ni àpèkánukò yẹn, kì í ṣe ẹnu ló ń kákò, bí ó ṣe ìwà ọmọlúàbí ẹ. Alágbẹ̀dẹ bàbá mi, thank you so much, sir. Ẹ ṣé, ìbọn dáadáa lẹ́yìn mi, mo dúpẹ́. Kí ni mo sọ? Owó yẹn kì í ṣe ẹnu nìkan ló kákò. As a matter of fact, ìwọ ọmọlúàbí ẹ ní ìfẹ́kùfẹ́ owó yẹn ló fẹ́ kákò, ló fẹ́ sọ ẹ́ dẹni yẹ̀yẹ́. Ẹ̀yin pastors kankan wá dìde wá ní wípé fábàdà ká mọ̀ rí, Jésù ò ní nǹkan kan gbà tó wà láyé. As a matter of fact gan, common owó orí, owó orí, Jésù ò rí fi kò rí sàn, àfìgbà tí wọ́n bí lọ dé pé, "Ah, ọ̀gá, wọ́n ní ká sanwó ẹ̀sìn, mọ̀ pé iṣẹ́ ẹ̀yìn rere là ń ṣe." Ẹ mọ̀ wọ̀rí, bàbá mi tó wà lọ́run ni ó ṣe kíni, ni ó ṣe tí ó tún yá yín lẹ́nu lẹ́nu. Ó ní ó yẹ lọ sí ìwọ Peter, kó bí èèyàn méjì, ẹ lọ sódò, ẹ lọ ju ìwọ̀n sódò, ẹja tẹ́ ẹ bá kọ́kọ́ mú, ẹ gà lọ́rùn. Kí ni mo ní kẹ́ ẹ ṣe? Ká gà lọ́rùn. Ẹ lọ gà ẹja yẹn lọ́rùn. Tẹ́ bá ti fún un lọ́rùn, ẹ kọwọ́ bọ ọ̀nà fún ẹ lọ́rùn yẹn, owó tẹ́ ẹ bá mú bẹ̀, ẹ lọ fi sanwó orí. Irú àwọn nǹkan báyìí, kí ló dé tí Jésù òkúkú kẹjà jọ, kó mọ ọkọ ọrọ̀ ayé jọ, kó tiẹ̀ fi owó yẹn gan kó fi ra ẹ̀rí ọkàn àwọn tó fẹ́ pa á kán mọ́ bára wọn jà? Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n title fídíò tèmi ní Body of Christ and Hijackers. Agbésùnmọ̀mí àrò Olúwa nìyí, àmọ́ tẹ̀sí yín lójú wòtòwòtò lónìí látòrí àwọn bàbá ńlá yín. Kò yé yín. Ẹ̀yin pásítọ̀ tí mò ń sọ lẹ́nìí, tí mo kọ́kọ́ ń dúpẹ́ lọ́wọ́ yín, àwọn nǹkan kan ṣí sílẹ̀ tó fẹ́ jọ bí àbùkù, àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tó fẹ́ jọ wípé kéèyàn gan tàbùkù kún Olúwa yín, ṣùgbọ́n you chose to be upright than solving that immediate problem. Bóyá onílé tiẹ̀ ló yọjú, bóyá ọmọ tiẹ̀ ni ò lọ léèwé, ọmọ yẹn wá jókòó sílé, èèyàn wá bá àdúrà wá. Bẹ́ẹ̀ ni yẹn ṣe gbé àdúrà dé, Elédùmarè fún ẹni tó máa sọ lóòótọ́, torí pé bí mo ṣe máa ń sọ, gbogbo wa la ní ìmọ̀ àyà in one dimension or the other. Elédùmarè gbẹnu rẹ sọ̀rọ̀ èyí tó lanu kótókótó sọ́njọ́ náà lọ́hùn, Elédùmarè ṣàmì sí i láàrin ijọ́ 3, ẹni padà wá wá gbégbá ọpẹ́. Ó parọ́ fẹ́ nìyẹn. Gbogbo irú ẹ̀yin báyìí, gbogbo ẹ̀yin, irú ẹ̀yin ikọ̀ àti ìrújú báyìí tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ lẹ́nìí, tí ó wàá dọ̀la, wọ́n wá fún yín ní suspension wípé àwọn suspend yín, ṣùgbọ́n torí wípé ẹ mọ Olúwa tẹ́ ẹ gbà, ẹ̀yin lẹ sọ̀rọ̀ tẹ́ ẹ lẹ ó sọ bẹ́ẹ̀ mọ́ o, àjàngolo tó yín torí suspension ayé, ẹ wá jáde padà wá sẹ́ Jésù. Bàbá Nasri, ẹ̀yin lẹ ń sọ àwọn ọ̀wà àbàjẹ́ táwọn ẹni yìí ń wù, ẹ dẹ̀ rí sọ dáadáa. Ṣòtítọ́ a ó ṣòdodo, ṣòtítọ́ o a ó ṣòdodo, bó tilẹ̀ korò, òtítọ́ yẹn la ó sọ. Àmọ́ tó rí fọ́nrán yín níta kéńkéléje gọ̀ǹgọ̀ lọ́jọ́ ara wọn ni wọ́n ń ṣe. Bíyọ̀ yín ó dùn bẹ́ẹ̀, ayé ẹ má fi kanra méwé. Bíṣẹ́ yín ó bá yọ, ayé ẹ má fi kanra má wá. Rárá rẹ̀ ẹni gàgé borí lẹ́lẹ́jọ́, ẹ̀yin la sọ̀rọ̀ tẹ́ ẹ lẹ́ ó sọ bẹ́ẹ̀ mọ́ o, àjàngolo tó yín.
Kí ni nǹkan tán láwọn máa fi yín ṣe? Irú ẹ̀yin ni Prophet Nasri yìí lẹ máa gbé Bible, lẹ máa máa preach Stephen, ẹ máa máa preach. Kí ni mò ń fi ọ̀rẹ́ ní mo fi fún wa ní ìṣítí, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ gbà. What they preach to you is not what they can ever do. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tẹ́ ẹ tún lẹ́ ò sọ bẹ́ẹ̀ mọ́ o, àjàngolo tó yín. Ẹ wá lẹ́ sọ́ọ̀rì, ṣán fún yín ní suspension ayé ni, àbí bóyá wọ́n ti rọ bájínátù sí ẹ̀yin náà lápò? À ń béèrè ní o. Lára ẹ̀yin kọ̀ọ̀kan táwọn èèyàn tún rí tí wọ́n ní pé Mr. Rotimi sẹ́ àṣẹ̀dẹ̀ pé àwọn kan ń sọ̀rọ̀ sókè sẹ́, òótọ́ díẹ̀díẹ̀ sí wà, àṣerọ́ ni gbogbo ẹ̀ bá dé. Ṣé ẹ máa preach nípa Stephen lọ́la, that in the presence of oppositions, in the presence of stones, in the presence of fire, he stood up for what is right? Ó yẹ kójú gbà yín tì, gbogbo ẹ̀yin pastor CAC tẹ́ ẹ lè sọ òdodo. What do you preach? What exactly do you preach? You preach to people that bíná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù. Bíná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù. Iná bá ń jó, bójò ń rọ̀, ń ó tẹ̀lé. Dúró dé mi Jésù, kí n tẹ̀lé ọ dópin. It is a very shameful thing in the body of Christ. Lára tí a fẹ́ sọ lẹ́nìí, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé n tí Elédùmarè gbé mi dìde tí mò ń ṣe yìí láti 2018, tí mi ìdẹ̀ yàbàrà pé eléyìí ṣẹlẹ̀, mo post ẹ̀, tọ̀hún ṣẹlẹ̀, mo post ẹ̀, torí wípé à ń wá owó social media ká mọ̀ láà ń ṣe blogging àbí. I have remained. As a matter of fact, if there are 10 people speaking against the ills and the wickedness in the body of Christ in Nigeria today, in fact, let me say all over the world, kí wọ́n tó ka 100, wọ́n á mú page Awíkoko. It has come with consistency, it has come with bravery, it has come with a lot of challenges, yet the same mighty one who says àsìkò ti tó láti ṣe kínní, he has always been protecting me. Fún iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́ yìí, tí ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún rùngbọ̀n kò gbúdọ̀ dá clipper dúró lọ́wọ́ ọṣẹ́ láyé. Irùngbọ̀n lẹ́yìn clipper lèmi. Bí mo ṣe kórun sórí tó yìí pé kó tútù mọ́ bá pa mí ibi tí mo wà. Tí clipper bá lóun dé, ẹjọ́ ṣé irun ilé di clipper lọ́wọ́? Àbẹ́ tí ì rí àwọn kan tó jẹ́ pé wọ́n lè fi irun lẹ̀ for 10 years, 20 years, tí clipper bá débẹ̀, zim ni. Títí tèèyàn ò bá ràn wá mú ìtàn fi ń fa ara irun sheep l'abroad. What am I saying today? Fún gbogbo orú ẹ̀yin tẹ̀ ń ṣe inú ni bí ni lásán, tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ lẹ́nu pé kí ni inú run ẹ sí lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, inú rírun ti pẹ̀tù. Kí ló dé tó ń bínú ẹ̀ gan? Kí ló dé? Kí ni nǹkan tó ṣe fún ẹ? Kò ṣe kankan fún mi. Kí wá ló dé tó ń bínú ẹ̀? Mi ìmọ̀ náà ni. Ó wá rò pé ìbínú ẹ pẹ̀lú èpè láti ìmú àgbọ̀nrín, ó rò pé ó túrun kan lára Awíkoko. Wàláì, wọ́n sọ fún mi wípé ọmọ ìyá àti bàbá ẹ̀ tó bínú sí lánàá, wàláì, ó tún ti yọrí jù ẹ lọ pẹ̀lú gbogbo ìbínú ẹ, torí wípé kò gbà doctrines pastor ẹ, kò gba doctrines mummy G.O ẹ, ó bínú sí ọmọ ìyá àti bàbá. This is one of the decay. This is one of the most wicked acts in the body of Christ, and we have to talk about it. We have to. Njọ́ tá a bá ti lè sòtọ́ mọ́, ẹ jẹ́ ká palẹ̀ mọ́, kó ní kálukú máa lọlé, ká mọ̀ ṣe zégùbé. Fún pẹ́ ẹ fún Trumpet 01, thank you so much for sharing. Like I said before, fẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ tún join wa, if there are 1,000 reasons why you should not even listen to somebody like me, I will give you only two reasons why I think I can implore you, kì í ṣe dandan, to always listen to. Leave sentiment aside, torí pé tẹ́ bá fẹ́ wọ excuse, ẹ máa ní ìgbín overspeed, ìgbín lẹ́nu yín, ẹ máa lo overspeed. Wọ́n ìgbín ń sáré jù jáde, bó ló ń lọ, bó ló ń kánjú lọ. Ọ̀rọ̀ ayé yín nìyẹn. What is the number one reason? For the fact that when I started this late 2018, was there a time tí mo rò wípé tí wọ́n bá tiẹ̀ rán hired assassin tí yìí ò bá ràn mí, àwọn èyí tí wọ́n ń pèèyàn lójú oorun ń kọ́, tí wọ́n ó pèèyàn téèyàn ó sì àpíà tẹ́lẹ̀dùmarè bá gbà fún wọn? Olùtòsán, thank you so much, ma. But in the midst of all these questions back then, ẹ̀yin kọ̀ọ̀kan orí péèjì Sister Maureen nígbà yẹn lẹ ti kọ́kọ́ gbóhùn mi. WhatsApp ni mo fi máa ń pè wọlé lórí ètò ńgbà yẹn. Mi ń lo Facebook page mi or anything. Èmi máa ń sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ní ṣe ráwọn bàbá yìí báyìí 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 náà, mo máa ń pè wọ́n lórúkọ tán ń jẹ́ ńgbà yẹn. So àwọn èèyàn máa ń wò pé ta ni bọ̀bọ̀ yìí, who him be, who be him, he be blah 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 blah. Mi ráyè. Finally, wọ́n block Facebook, wọ́n ń jà fitafita, wọ́n ń ṣe wọ́n mọ̀, wọ́n block bíi Facebook mẹ́ta sí mẹ́rin. The last one tí wọ́n block ló sọ wá dèrò orí TikTok mi. Ìgbà yẹn ni mo ṣẹ̀ mọ́ TikTok, ìgbà yẹn ni mo ṣẹ̀ mọ́ pé YouTube náà jẹ́ ká tó lọ YouTube gan. Mi rò pé tí ju bóyá ló ti ju bóyá bí how many, 1 or 2 years, bóyá bí one year tá a bẹ̀rẹ̀ active posting lórí ẹ̀. Now, if for any reason pé bọ̀bọ́ ẹ̀ mọ̀ wípé àwọn baba ńlá àwọn táwọn pè ní baba wọn ní Olúwa, wọ́n kàn fi Jésù bójú ni, ẹgbẹ̀jú ológun yájú ni. Mo ní ọ̀rẹ́ mi kan, ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, tí n bá parọ́, gbogbo ohun tó ń dùn lé ayé mi kó parẹ́. Oníṣẹ̀ṣe pọ́nbélé lọ̀rẹ́ mi yìí, ṣùgbọ́n mi ní sọ bóyá ọkùnrin ni tàbóbìnrin, torí ẹ̀yin kankan ẹ láìkí gbéborùn. À ń sọ̀rọ̀ bíbá ẹ̀ ní ó pè mí ní bóyá bíi ó ti lọ bí 1.5 years ń sìn. A dẹ̀ ń sọ̀rọ̀ lọ, ó ní, "Mr. Rotimi, ẹ rí ọ̀rọ̀ Jésù, Jésù, Jésù yìí, àwa kọ̀ọ̀kan tá a jẹ́ oníṣẹ̀ṣe, tá a bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀, ẹ̀rọ Ọlọ́run ó bà yín, ẹ̀rọ adániwáyé á bà yín. Àwọn táwọn jẹ́ oníṣẹ̀ṣe gan, àwọn tó bá gbé àdó mi, àdó ẹyọ kan báyìí làwọn máa gbé mi. Pé ṣé mo mọ̀ pé olùdásílẹ̀ ìjọ kan wà? Torí tí n bá sọ yí pé jí ẹ lè máa rò lọ pé bóyá bàbá Adébóyè irọ́ o, kò dárúkọ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ó lẹ́ni tí orúkọ ẹ̀ dẹ̀ làmìlaka lórí ọ̀rọ̀ Jésù yìí ni. Ó ní tóun bá sọ fún mi wípé àdó mẹ́ta ni máa yí gbé mi, ṣáà má believe. Mo ní àdó kí ni? Àdó mẹ́ta. Elégbèje àdó gan ń yájú lọ́dọ̀ àwọn ni. Mosame, thanks for sharing. Wọ́n wá gbéṣẹ́ yẹn wá sọ́dọ̀ ẹ̀, ẹyọ kan bàjẹ́, wọ́n fẹ́ repair ẹ̀. Pastor denomination kan ó pè ń jọ́ ìwọ́n ní, "Mr. Rotimi, ẹ dákẹ́, ẹ má sọ nǹkan kan." Nígbà tí pastor máa kí ọ̀rẹ́ mi, eriwo yà ní pé ṣé bí wọ́n ní pastor lẹ́ni tó máa pè ó ní ẹ pastor lágbájá lágbájá náà nù. Ah, ohun yín ranlẹ̀ gan nínú àwọn ìṣẹ̀ṣe kínní body of Christ. Now, with what I'm saying, number one reason, if you have ever thought that ìwọ gan wà lára àwọn tẹ́rù bá wípé arákùnrin yìí tó ń sọ̀rọ̀ yìí, ṣé wọ́n ní pa báyìí, ṣé wọ́n ní ṣe báyìí, wo kọ́kọ́ lọ mọ̀ wípé ẹni fẹ́ kú pàdé ẹni máa pa. Ìjọ tẹ́lẹ̀dùmarè bá ti gbà fún wọn, wọ́n ti try ọ̀bẹ ojú oorun, ẹ béèrè lọ́wọ́ wọn, kò wọlé, wọ́n sá lọ. Wọ́n try double barrel lójú oorun. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, Elédùmarè òjò túrun kan lára mi.
Ó dá padà ní. Èmi ìdá ìgbàdúrà mi ìmọ̀ bá ṣe ń ṣe mọ́. Elédùmarè tí mo mọ̀ mi lè mọ, ó ti mọṣẹ́ tí nígbà tí n bá jí láàárọ̀, mò ń lọ bí iṣẹ́ pé kí ìyá mi lè jẹun, kí á lè sanwó àwọn tá a nídìí lórí ìfàjà, àwọn tó bá gbọ̀n lẹ́pẹ́ káwọn náà jẹun bí ò tiẹ̀ tó nǹkan kan tẹ́bí bá ti kúrò núṣẹ́ kí ìṣẹ́bùṣe. I can think like that. Màá wá láró àlábẹ́ yẹn, màá wá máa dìde lóru, "Bàbá, bàbá, bàbá, bàbá." It is a big slap on the face of the same person you see as God. They have successfully removed the true God, the true Elédùmarè from your heart. If you're a Yoruba person, they have placed themselves there. That is why when you are even praying, you begin to see them as though àwọn náà ń gbé ohun ẹ̀bẹ̀ àdúrà ẹ̀ lọ sókè, àwọn náà ń sọ yes sí. Fábàdà irọ́ tó tó láyé yìí ó sì. Èmi ò tí n bá ti lárò àwọn àlábẹ́ yẹn, mi ì gbàdúrà o. Ọláyínká Babalọlá, thank you so much, mo really appreciate, àti gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi flower, thank you so much. Mi ì kọ́ yọ yín kéré o. Number one reason, bọ̀bọ́ yìí mọ̀ wípé wọ́n lè máa lépa ẹ̀mí òun, yet he stood up for this liberation assignment. Number two reason, tẹ́ ẹ bá wá sọ fún average Nigerian, both home and abroad, ìyá mi ẹwà tó mi, tí n bá parọ́ kélédùmarè mọ́ fìyà jẹ mí. Mo dìde, mo lọ́tọ̀, mo dẹ̀ tún sùn padà. And as a matter of fact, nígbà tí máa débi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, ọrùn bẹ̀rẹ̀ sí ní dùn mí. Òru ọjọ́ yìí ni mo lálàá pé ìyá kan jókòó sórí odó nínú àlá yẹn, ó dẹ̀ káwọn àwọn bíi mẹ́jọ sẹ́yìn, wọ́n wo lo kásọ̀kì kásọ̀kì tẹ́ mọ́ fúnra yín, tẹ́ bá tilẹ̀ bu òróró wèrè síra yín lórí. Wọ́n pe àwọn nǹkan kan tí ò yé mi lójú àlá yẹn, tí ó da ọ̀bẹ yẹn dé mi lọ́rùn bí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ pa àgùntàn báyìí. Ọ̀bẹ yẹn dẹ̀ wọnú ilé lọ. Ọlọ́run ọba ń gbọ́. Tọ́bẹ̀ wọlé báyìí tán lè pọ́wọ́ ìyá ọ̀ràn báyìí, gbogbo wọn sá lọ. Ìyá dìde lórí odó ferege. Mo dìde o. Ẹ̀yin náà mọ̀ ìtọ́kàn máa ń dùn mí jù ní wípé most of you tẹ́ ẹ máa ń wá wọ̀nù pé ṣé mo mọ̀ pé àwọn bàbá ẹ̀ burú, ṣé mo mọ̀ pé wọ́n rìn lásán? Chọ́ọ̀chì wọn lẹ̀ṣin lọ o. Kí lẹ wí? Chọ́ọ̀chì wọn lẹ̀ṣin lọ dèní lẹ́ni. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n burú. Kí ló ń lé yín nínú ilé yín? Number one reason nìyẹn. Then number two reason is that tí wọ́n bá sọ fún average Nigerian pé business báyìí, the first thing, or innovation báyìí, or idea báyìí wà nílẹ̀, the first thing tí average Nigerian máa béèrè tàbí kó fọkàn tán ni pé, "Ah, èló ni mo máa rí nínú irú assignment tàbí irú innovation báyìí?" But yet, despite these two reasons, I stood up, and hitherto, even till now, I still remove money from my pocket to run shows. And with respect to this, the in-house people, mo rọ́wọ́ yín. Ẹ ti ní ẹ kì í fẹ́ jẹ́ kí n dárúkọ, ṣùgbọ́n gbà tí mo jí láàárọ̀ ẹ̀ lóòótọ́, ẹni wípé awíkoko sẹ́ gbàkínní ìdání, bó fẹ́ fi jobi ní o, bó fẹ́ fi gbọ́mọ ní o, bó fẹ́ lọ fi ṣe massage with happy ending ní o, gbà á fún ẹ. Èmi nìkan tán, mo wá ń sọ fún àǹtí tó fi lò láti send ẹ̀ pé iye báyìí lẹ dà, ẹ ti bá mi invest owó iṣẹ́ ẹ ti fi ṣe business ní, ṣó ti ní interest lórí mi? Wọ́n ní àmì ìgbọ́ dáadáa ńgbà táwọn ń sọ ní àná pé iye báyìí láwọn máa ṣe mọ́ nítọ̀. Bàbá gbẹ́jọ́ ìkú, àbí kí wọ́n ní mo fẹ́ sọ báyìí ẹ́, àbí kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ gbogbo irú ikọ̀ àti ìríjú tí Elédùmarè lò láti lè ṣerú nǹkan báyìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, torí pé ẹ̀rí consistency wa náà ni ẹ ṣe believe nínú nǹkan tá à ń ṣe. Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú, ẹ jẹ́ ká jọ jàjà ẹ nítorí àwọn ọmọ wa. Mò ń bẹ̀ wá ni, mò ń rọ̀ wá. Ìjà tèmi kọ́ ni mò ń jà. Ọmọ tí mo ní òsín Nàìjíríà débi wípé wọ́n á mú sìn, but tomorrow, ọmọ yín tẹ́mi ń tìtorí wọn jà lẹ́nìí, mo sì ń sọ lẹ́ẹ̀kan sí i, Ó possible kò jẹ́ wípé àwọn ọmọ títí yín tèmi ń jà fún lẹ́ni ló máa dìde fún ìrànlọ́wọ́ ọmọ tèmi lọ́la. Navia Shading, happy ending ni tẹ́ máa ń lọ ni àṣírí yín sì máa ọrọ̀ ọwọ́ ni mo ti máa mú yín. Á jẹ́bi tẹ́ ẹ ti massage tán tán fẹ́ tẹ́ra lẹ̀ fún yín ni màá débẹ̀, máa táṣìírí yín, máa gbé yín síta pé ẹ ẹ ẹ ẹ ẹ. So ìjà tá à ń jà lẹ́nìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ̀ pé ẹ fẹ́ràn àwọn bàbá ẹ̀. Mo mọ̀ pé number one thing táwọn bàbá ẹ̀ ti succeed láti ṣe ni kí wọ́n da ẹbí wa rú, kí wọ́n da friendship wa rú. Ṣùgbọ́n agbára wọn ò lóhùn onílé wó, onílé wa, onílé wa ni ò ní gbà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn ń bínú torí wípé mo pè nígbà tẹ́ ẹ bá ń bínú sí mi pé mo pè wọ́n ní aṣièrè, ẹ̀dùn náà Bible tẹ́ ẹ̀ ka ẹ̀, kí ló pè wọ́n? Àbí nígbà tẹ́ ẹ̀ bá lóun kó private jet ẹyọ kan, méjì, mẹ́ta tó kó jọ in the midst of ebi, ẹ jọ̀ọ́, ẹ wá defend ẹ̀ logically, come and defend it. And you are preaching to me about Jesus who stood for humanity. How do you represent Jesus when the same Bible says that ọlọ́rọ̀ yẹn wá bá ó yá, mo fẹ́ mọ̀ tẹ̀lé bá, kí ni mo lè ṣe láti lè mú ìjọba ọ̀run yìí fi ṣèrè jẹ? Ó ní wo gbogbo ọrọ̀ ayé tó o ní yìí, ìjọ lè táṣà kó mọ́ wá tẹ̀lé mi. Ẹnu Jésù lórí yẹn ti kọ́kọ́ jáde, gbé àgbélébú rẹ, ó wúwo bí kò wúwo, máa tọ̀ Jésù lẹ́yìn, kò bọ́ nínú ẹ̀yìn. Ṣé Jésù lẹ́yìn bàbá Adébóyè ń tẹ̀lé yìn? Mo béèrè ni, ṣé Jésù lẹ́ ń tì lẹ́yìn? Ṣé Jésù lẹ́ ń tẹ̀lé lẹ́yìn? Àmọ́ tú yín láṣìírí nínú tá a fẹ́ sọ lẹ́nu. Ṣó nítorí ìdí èyí nǹkan, gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú mọ́, ẹ má bínú. Kì í ṣe torí ara tèmi. Bí n bá wá sí Nàìjíríà again lẹ́nìí, mo lò jù bóyá ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, mo tó ti padà. Ṣùgbọ́n tó bá dọjọ́ alẹ́ ńkọ́? Àwa tá a wà nílùú òyìnbó tá a máa ń rò wípé a ti débi tẹ́nìkan ò dé rí, ibi kan tutù ni, kì í ṣe bí ìsinmi wà. Ló máa ń jẹ́ kí n rántí orin Gbẹ́ngà Adébóyè, kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ni rẹ̀. Ilé mọ́délé mi o, ilé mọ́délé mi o, àjò kò lè dúdú kó ní dè má rè wo, kò sí bó ṣe lè jẹ́, ajá ó padà já o. Ẹ̀tọ́ dandan ní ìfakùkọ wípé kó kọ́ ìran ràjòràjò ló ń padà sílé. Gbéwúrẹ́ bá jẹ lọ, á padà sílé, bàgùtàn bá jẹ lọ, á padà sílé rẹ̀. Bọ́kọ̀rọ̀kùn òrọ̀ṣà ó máa débùté padà ilé kókókókó, ìyẹn mọ̀mọ́ ní ìtàgbé. Ẹ̀yin mélòó lẹ rántí orin yẹn in the 90s? Ọ̀rẹ́, bó bá àràjò rántí ilé, mọ́sọ́pájò ti dùn jù kó gbàgbé ẹ̀yìn. Òun làwa ń rántí tá a fi wò pé a lè la kúrò bẹ́ẹ̀ sìn. Tó bá dọ̀là ńkọ́, ibo la fẹ́ rí dé sí? Tí wọ́n bá change policy ní US lẹ́ni, tí wọ́n change policy ní Germany lọ́la, tí wọ́n change policy ní Canada, tí wọ́n change ẹ̀ ní UK, pé gbogbo ẹ̀yin oníkọ́lọ́ kínní, ó yá, ẹ kẹ́rù yín, ẹ máa lọ. Ẹ mọ̀ ṣá, ìyẹn la ṣe ń pawọ́pọ̀ lẹ́nìí pé ẹjọ́ ẹjẹ́ àjọṣe. Now, ọ̀pọ̀ nu yín lórí fídíò tí arákùnrin yìí ṣe, kí n sáré mẹ́nu bà kákan lu ètò ìyẹn, Kọ́láwọlé Tèmítọ́pẹ́, ex-convict. Mò ń rí comment ara ẹ̀yin tí inú ń run ẹni ẹ bí mo ṣe ń fún ní 20,000, tí mo fún 15,000, tí mo tún fún 20,000, wípé ó ṣò wípé mò ń ra information ni. Tí n bá àlá o ogunlọ́gọ̀ àwọn tó jẹ́ wípé mi ì mọ̀ wọ́n rí rárá, mo ti send owó sẹ́lòmíì rí Through account ẹni tí wọ́n bí tẹ̀lé mi pé jọ́n torí Ọlọ́run, ẹni yìí, ebi ò gbúdọ̀ pa wọ́n mẹ́, tí wọ́n dẹ̀ lè fún wa ní evidences dáadáa. Ní bá ní kán jáde tán, wá jáde. Mi ì fẹ́ public show. Nígbà tọ́rọ̀ Tọ́pẹ́ ìṣẹ̀lẹ̀ tó gbé ẹjọ́ yẹn wà ní everything, ó lóun lọ́mọ, gbogbo wa gbọ́. Mo dẹ̀ ràn lọ́wọ́ lọ́mọ yìí ra nǹkan fún un tó dẹ̀ hàn nínú voice note àti chat wa. Ẹ̀yin kan wá lọ síbẹ̀ pé ìdí tí mo ṣe fún un lówó yẹn, ẹ lọ ẹ believe ti ru ẹlẹ́wọ̀n aṣèrè yẹn sọ ẹ nítorí wípé mo fẹ́ jẹ́ kó fún mi ní information, kó parọ́ mọ́yàn. Ẹ ti gbàgbé wípé nígbà tí mo ṣe case Pásítọ̀ Fọlọ́runṣọ́ ní US, tí arábìnrin yẹn wá, tí wọ́n sọ wípé, ah, ok o, pásítọ̀ yìí pa ọmọ àwọn tó lẹ́yìn tẹ́ ẹ máa ń pè mí ní antichrist, ẹ ó fẹ́ pa Christianity ní, ó fẹ́ ṣe kinní kan, mo kàn máa ń wò ní bí àpòdà tá a bá fi gba abẹ bẹ igbe religion lélẹ̀ nígbà ìgbà ibi pẹlẹbẹ ní òfin lélẹ̀. Ṣùgbọ́n ká mọ́ lọ bẹ̀ yẹn lẹ́nu torí àwọn tó ń fi tọkàntara ṣe. No, ó wá ní, ó ní lórí ọ̀rọ̀ Mr. Pastor Fọlọ́nṣọ́ tán gbé wá, tí ìyá yẹn sọ wípé pásítọ̀ yẹn ló ṣokùnfà bí ọmọ kan ṣoṣo tóun ní láyé àtọ̀run bó ṣe kú. Ìyá yẹn rojọ́. Ẹ̀yin náà tẹ́ bá gbọ́ ẹjọ́ yẹn ju ara yín máa bù máṣọ. Ok, ẹjẹ́ aṣọ síta. Wọ́n ní àwọn ò fẹ́ sọ̀rọ̀ sí èmi aṣọ síta. Ẹ jẹ́ káwọn pásítọ̀ ẹ̀ máa mọ̀ pé àwọn wúwa bàjẹ́. A dẹ̀ ṣe program yẹn, tẹ́ bá rántí. Inú mi dùn pé bá a ṣe ń ṣe program yẹn lọ́wọ́, lẹ́nìkan sọ fún mi ní comment section pé, "Mr. Rotimi, àní mo mọ story iṣẹ́ moment sọ yìí. Ẹ jọ, ẹ jẹ́ ká jẹ́ ń wá sókè." Ààrẹ nìyẹn gbé wá sókè ńjọ́ yẹn bọ̀. Mo bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ jẹ́ kí n bá wọn pásítọ̀ sọ̀rọ̀ débi wípé mo tanná wá suicide note tọmọ yẹn fi sílẹ̀. Ó sì wà lọ́wọ́ mi dè ní eléyìí. Nígbà tá a wá rò tán, mélòó nínú gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ máa ní conscience àti padà wá sọ fáyẹ̀ pé story tá a ṣe ní last week or few days ago, okay, story tá a ṣe pé, ah, ọ̀rọ̀ tí ìyá yìí sọ kò rí bẹ́ẹ̀. As a matter of fact, kì í ṣe ọmọ kan ló ní, ọmọ méjì ló ní, ìkan kú nígbà tó wà Nàìjíríà due to negligence or whatever. Àdẹ̀wá padà aṣàtúnṣe débi wípé àwọn relative pastors yẹn, àwọn ọmọ bàbá yẹn, wọ́n pè wọlé lórí ètò. Àdẹ̀ṣe justice sí. If I were looking for just bad mouthing pastors irrespective, will I come back? That is the question you people are now asking. Will I come back to say that ọ̀rọ̀ tá a sọ yẹn o, àti rí other antagonizing evidences? Àdẹ̀ṣe inú mi dẹ̀dùn pé gbogbo yín like bá a ṣe ṣètò yẹn ń jọ yẹn tó lọ nírọ̀wọ́ rọ̀ṣẹ̀. Lórí ọ̀rọ̀ tí Tèmítọ́pẹ́ wá sọ lórí ọ̀rọ̀ Olúalọ́, àwọn evidences tó sì wà níwájú mi lórí n tó ṣẹlẹ̀ láàrin òun àti Olúalọ́, ó sì remain yes tó wà wájú títí tèmi tí mo rí tó send sí mi, until when someone like Olúalọ́ comes out and say that iye báyìí náà send sóhun tóun fi help, tó pé kóun fi help bọ̀bọ̀, iye báyìí lóun ná, torí transparency is one of the things tó ń dá wàhálà lẹ́ nínú body of Christ yín. Lórí Pásítọ̀ Ìlúyọ̀mádé tí ọkùnrin aṣièrè yìí sọ̀rọ̀ ń pa ẹ̀, mo dúró síwájú yín lẹ́ni wholeheartedly, 100% true that wọ́n fẹ́ ràn lọ́wọ́ ẹni tó represent church tó ń liaise pẹ̀lú ọkùnrin ẹlẹ́wọ̀n yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni yẹn ń bá sọ̀rọ̀ lọ́wọ́ kọ́ wá wọlé fẹ́ni yẹn? Ọ̀dọ̀ details yẹn, wọn ò fẹ́ jẹ́ kí n jù síta bọ̀, mo rí lójúkorojú báyìí. Ó wá ń send message sí ẹni yẹn gbà tẹ́ni yẹn gbé call mi tó wá important. Tẹ́ ẹ bá rí message tí Mr. Kọ́láwọlé tó send sí arábìnrin, a mọ̀ ṣe yín bí ìgbà tó yẹ pé kẹ́ ẹ lẹ̀ ló kó pa. So anywhere ibi tó bá dé, Tó bá fẹ́ sọ̀rọ̀ Pásítọ̀ Ìlúyọ̀mádé, mo fi títóbi Elédùmarè bẹ̀yìn, ẹ pè mí síbẹ̀. N tí Pásítọ̀ Ìlúyọ̀mádé ò ní fẹ́ jẹ́ kí n ṣe, màá ṣe é, màá bẹ̀ wọ́n létà. Mi ìmọ̀ ń pa pásítọ̀ mi o, ṣùgbọ́n tó bá fẹ́ sọ̀rọ̀ ń pa Pásítọ̀ Ìlúyọ̀mádé, ẹ jọ̀ọ́, ẹ pè mí síbẹ̀, máa wá síbẹ̀ pẹ̀lú gbogbo tí mo ní lọ́wọ́ ní message tó send. Now, ìyẹn lọ lórí ọ̀rọ̀ tá a fẹ́ gbé mú gbọ́lé ní Body of Christ. Mo post fídíò kan lánàá wípé ìkan lára àwọn pásítọ̀ tí wọ́n ti wà liberated last year lèmi àti wọ́n kọ́kọ́ sọ̀rọ̀. As a matter of fact, fídíò náà kọ́kọ́ ṣe sí mi. Wọ́n kàn ní pé kí n má ti post ẹ̀ ń gbà yẹn. Mo sì ní videos yẹn lọ́wọ́. Àwọn gan máa wà surprise pé mo sì máa nírú fídíò yẹn lọ́wọ́. Mi kọ yẹn ẹnìkan kan kéré. He was a pastor under a denomination. In fact, wọ́n rí àṣìṣe àwọn dáadáa. Wọ́n wá send fídíò sí mi wípé, "Mr. Rotimi, ẹ mọ́ stop ń tẹ̀ ń ṣe. Àwọn tí ń tẹ̀lé mi for some time, ẹ̀rí ọkàn àwọn ò gbé mọ́, àwọn fẹ́ lọ ṣe kíni, káwọn lọ wá ṣẹ̀ṣẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀." Èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn àtẹnjó jẹ́ jí o wọ́n ń gbà yẹn. Mi tiẹ̀ rántí chọ́ọ̀chì yẹn gan. Nígbà tí wọ́n wá send fídíò tí mo post lánàá yìí, tí wọ́n send ẹ̀ sí mi ní ìjẹrin, wọ́n ní tó jẹ́ káwọn post ẹ̀ ní wípé nígbà táwọn máa kúrò ní denomination pé ẹ dúró ná, mi ì ṣe mọ́. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ yẹn sọ wípé àwọn ò lè da nǹkan kan láyé yìí. Ìwọ tó bá wá wà ní denomination kan tó ń gbọ́ mi, tí pásítọ̀ yẹn ń sọ fún ẹ wípé kó mọ̀ fò, kó mọ̀ nìṣó, pé wàá máa lé òní bá mọ̀ bá tutọ́ sókè, mọ̀ bá sọ fún wọn wípé irọ́ tó tó láyé yìí ò sí. Ǹjọ́ tí brọ́dà mi ì bá ṣetán láti sọ̀rọ̀, màá pè wọ́n wọlé lórí WhatsApp kán wá tú kẹríkẹrí ọ̀rọ̀ sílẹ̀ fún yẹn. Ẹ̀rọ abáyé ìṣe Body of Christ náà lélẹ̀. Wọ́n láwọn kúrò níjọ́ náà lọ́hùn without fear and one part, fear on another. Káwọn kẹ́ wo ikú kò síkú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹni yẹn nínú ègún, nínú èpè tí pásítọ̀ yín ṣẹ́ tó lóun sọ nínú ẹ̀jẹ̀ Jésù nínú tá a bá wá sọ pé orúkọ Jésù ò ṣiṣẹ́, ẹ mọ̀ bá wa jà, ṣùgbọ́n lálẹ́ aṣáàgbàpọ̀ ń ṣiṣẹ́ àbí wọ́n forúkọ Jésù dúnkokò mẹ́ni ẹlẹ́ni pé lórúkọ Jésù kò ní jámọ́ nǹkankan. Ẹni tí jámọ́ nǹkankan lẹ́ni, inú ilé ara ẹ̀ ló ń gbé, ó ní fọkànbalẹ̀. Most especially, his conscience is intact. It's not even about ọrọ̀ ayé. Ibo ni mo wá ń bá ọ̀rọ̀ yìí bọ̀? Kí ni damage táwọn bàbá Adébóyè dá sílẹ̀ tí màmá dẹ̀ mọ́ tẹ̀ sí wọn lójú lẹ́nu? Ẹ jẹ́ kí n ṣàlàyé ká wá sọ̀rọ̀ lé lórí. Mo mọ̀ pé lórí ọ̀rọ̀ Olú Alọ́ tó ń lọ lọ́wọ́, ẹ mọ̀ wò pé ibo la bá agbada ètò dé. Ẹ mọ̀ gbọ́ kí ọ̀sẹ̀ yìí tó parí láṣẹ Èdùmàrè. Kí ni mo sọ? Ẹ mọ̀ gbọ́ details ibi tá a bá ṣe dé, torí wípé wọ́n rò pé àwọn lè dí wa lọ́wọ́, wọ́n rò pé àwọn lè fún wa ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ṣùgbọ́n when you are resolute, when you say, "You know what, it is truth all the way, it is this all the way, it is that," tó dẹ̀ jó òótọ́, nothing can debar you, nothing can stop you. It is a moving train. Ẹni tí ó bá tí mọ̀ kó lọ mọ̀. This exposition is a moving train. Kò sí ní tẹ́ ẹ lè ṣe sí i. Now, what am I saying? Kò yé ọ̀pọ̀ nínú yín the damage that has been caused by the likes of Baba Adeboye, Baba Oyedepo, Olúkọ̀yà, àwọn bàbá Abábíàrà ń kó ẹ jẹ́ mọ́ bá ń dárúkọ wọn. Mi ì fẹ́ sọ gbogbo àwọn ọmọ tán ti bí o. Àwọn ọmọ yẹn, they are actually expanding the road tí àwọn bàbá Adébóyè ti là sílẹ̀, ọ̀nà ìparun, ọ̀nà ìbaniláyé jẹ́.
By the time I finish my explanation, irrespective of the love that you might have for them, Baba Kumuyi, bẹ́ẹ̀ Sister Mọ́tọ́lámì ní wàyí tì. By the time I'm done with this illustration, ọ̀pọ̀ ọ̀nù yín máa subscribe sí tí mò ń sọ látijọ́, because it is going to be the summary of what I saw then tí mo fi dìde pé tí n bá máa kú kí n kú, tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. I will keep speaking about it. I will keep talking about it. Wálé Òkè, Bishop mi ní wáyé tí ẹ máa bá ń dárúkọ wọn, gbogbo àwọn bàbá bàbá yẹn. Now, tí àwọn Usain Bolt tí wọ́n bá ń sá eré ìje, please, this is the point where I need you to be attentive. Àní pẹ́. Tí wọ́n bá ń sáré, tí wọ́n bá tò wọ́n, bóyá 100 meters ní o, bí 400 meters ní o, bí kìíní, bóyá relay ní o, ẹ mọ̀ bá dárúkọ gbogbo wọn sí comment section. Bẹ́ẹ̀ ni. Now, tí wọ́n bá ń sá eré yẹn, and like I said, this is the most important part of today's live video, so that you understand the definition and the gravity and the enormity of the damage they have done to us. Gbogbo ẹ̀yin pastors tẹ wà nulẹ̀ náà, tẹ rò pé bóyá wọn ò gbóhùn yín torí wípé ẹ mú ọrọ̀ ayé mọ́ ṣe, nígbà tí n bá fi máa parí illustration mi yìí, ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pè yín. Ọ̀tẹ́ lè claim kò pè yín wípé àṣẹ Ọlọ́run ló ní pé kẹ́ ẹ mọ̀ ṣe kínní níjọ́ tó opportunity yọ láti bá wọn wo ẹgbẹ́ burúkú. Tí wọ́n bá ní wọ́n ń sá eré ìje ní Olympics tàbí Nuga Games or whatever competition, ẹ máa rí wípé tí wọ́n bá tò tán, no matter the category of that race, nǹkan kan máa ń sure fún gbogbo wọn, and that thing is what? Wọ́n mọ ibi tí finishing line wà, so it keeps them forging ahead pé àwọn ń sáré eré ìje, débi wípé tó bá ru gbágan, tó bá jẹ́ last, okay, tó bá jẹ́ the last person, òun náà mọ̀ pé òun máa dé finishing line yẹn. Now, with respect to this illustration, ṣé ẹ rántí fídíò bọ̀bọ̀ kan lórí Facebook tó go viral? Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ race yẹn báyìí, muscle pull wá mú, ó ṣubú, ṣùgbọ́n ó fẹ́ tiraka pé kó má give up, kó lè dé finishing line yẹn. Bàbá ẹ̀ wá wá láti spectators ground, bàbá ẹ̀ wá mú ó gbé dìde, ó wá fi ọwọ́ ẹ̀ sọ́rùn, wọ́n wá jọ ń limp lọ. Bàbá yẹn wá help ẹ̀ títí tó fi dé finishing line. The video should be more than 3, 4, 5 years on social media now. Tí n bá tún rí, màá fi ṣe short video fún illustration yìí. Eré ìje tá à ń sọ yìí, there is always a finishing line. Now, eré ìje tá à ń sá nílé ayé yìí, eré ìje tá a là ń sá, òun bínú sí ọmọlàkejì ní o, ọmọlàkejì ra mọ́tò, òun bínú ẹ̀ ní wọ́n fojú òpé bíi kí mọ́tò ẹ̀ forí sangi, ìwọ wà bẹ́ẹ̀, òun wish àwọn èèyàn níre. You have not made it, but you keep rejoicing with the people who are making it. O ẹ fà bá wọn gbàdúrà òdìrí. Ìwọ náà, ó yá, ẹ gbóhùn sókè, ẹ sọ fún Ọlọ́run, ó yá, gbogbo ẹni tí mo ní nílùú òyìnbó tí ò bá tí ì ṣe mí lóore, má fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ sọ́dàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo àwọn tí mo ní nílùú òyìnbó tí wọn bá ti ràn mí lọ́wọ́, ó yá, ẹ má lè sùn, ẹ má lè wo. Orúkọ Jésù náà lẹ fi sí o. Body of Christ and hijackers. Thank you so much, Ìbùkún Olúyẹmí, more than 8 years. Orúkọ Jésù lẹ fi sí irú àwọn àdúrà báyìí. Tí n bá múrò àwọn Táíwò Òjó tẹ́ mo mọ̀ pé ẹ fẹ́ràn sentimentally, ẹ jẹ́ ká gbé economic values, the prayer point Táíwò Òjó. Táíwò Òjó will always raise prayers that will make you to be frightened and start chasing the wind and thinking that you are Praying against one enemies that they themselves have created for you. Nigerians, we need to wake up. This mental illness must stop. Ẹ̀yin kan máa lọ, ẹ máa bẹ́ẹ̀ máa ní Mr. Rotimi ṣe wá sọ pé kò sógun ayé ni. Ẹ dúró náà, látijọ́ tó ti wà nílùú òyìnbó, ogun ayé wo ló ń lé ẹ nígbà tí iṣẹ́ wà, tó o dẹ̀ plan rẹ, tó o ṣe jura ẹ lọ? Ẹ jọ́, nítorí Ọlọ́run. I don't have personal hatred for anybody. I am just concerned about our future. And it is that love and passion I have for our children ló máa ń consume mi, bí mo ṣe máa ń address gbogbo wọn, bí mo ṣe máa ń address wọn, and they know the truth. Government dysfunctionality ló fà á tá a fi ń ṣe gbogbo àwọn prayer point yẹn. Ọ̀tá ìdílé ọkọ, ọ̀tá ìdílé ìyàwó, ọ̀tá ìdílé bàbá, tìdílé ìyá, ẹ wá sọ gbogbo wa dọ̀tá ara wa tán. Now, like I was saying, eré ìje yẹn, oríṣiríṣi ló pín sí, ọ̀nà oríṣiríṣi ló pín sí for everybody. Ìwọ tó epo lálàáfíà, ò lówó, àwọn rò pé ò lówó. Ìwọ tó lówó lọ́wọ́, tó wá rò pé ò lálàáfíà, bóyá olówó lọ́wọ́, ó wá jẹ́ sickle cell. Ìwọ tó yẹ pé olówó lọ́wọ́, o lálàáfíà, ṣùgbọ́n marriage ni problem títí tiẹ̀, eré ìje náà ni. Ìwọ tó rò pé irú ọmọ tó bí, ọmọ yẹn ń dà ẹ́ láàmú, wípé ṣe bọ́ ọmọ lágbájá nìyẹn, ó ṣà ń gbé first, ó ṣà ń gbé first. Ǹjọ́ ti find out pé kí lọmọ títí ẹ lè ṣe ná? Have you ever studied? Eré ìje yẹn wá pín sí oríṣiríṣi. Nobody, no single person on this planet Earth has it all. Ẹ wá wo ibi tí ìbànújẹ́ yẹn pọ̀ jù sí. Irrespective of the lane you are occupying in running the race of this life for yourself, ǹjẹ́ mọ ibi tí finishing line ẹ̀ wà? Ó bà mí nú jẹ́ to express to you today pé ikú ni finishing line for everybody, irrespective of the race you are running. Ó ní about 8 years ago, Ọláyẹmí Amọ́lẹ́gbẹ́, about 8 years ago at Oshodi, precisely at Iyana Ipaja garage, an abnormal guy used to expose Baba Adeboye and Oyedepo. The guy did it for almost a month. All of a sudden, we just couldn't see the guy again. Ó bà nínú jẹ́ wípé eré tí àwọn tó ń represent school àti countries tí wọ́n ń sá, wọ́n mọ ibi tí finishing line yẹn wà. Wọ́n ṣe kí ni? They always know where the finishing line is. Ṣùgbọ́n eré tí èmi àti ẹ̀ ń sá láyé yìí, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, lágbájá ṣẹ̀mí, máa fọ́, máa ba tiẹ̀ jẹ́, èmi ni mo lágbára tó báyìí, èmi pásítọ̀ tí gbogbo ayé ń wò báyìí, lẹ́nìkan sọ̀rọ̀ sóyè, ẹ bá ń yẹgi fún un. Ẹ má bínú, ó bà nínú jẹ́ lọ́pọ̀. It is a very sad thing to realize that whatever the lane you have chosen for your race, no matter the location you are running the race of your life, àtolówó tàbí ẹni tó rò pé òun lówó, àti ẹni tó rò pé tálíkà ló, àtẹni tó rò pé òun ò ní nǹkan báyìí, àtẹni tó rò pé òun ti tó tóun ti mọ̀ tán, ikú ni fún everybody. That is the finishing line for everybody. Ikú. Ikú tó bá dẹ̀ ti wá débẹ̀, o ti parí race ẹ nìyẹn. Unfortunately, or more unfortunately, Ìjọ tá a máa dẹ́sẹ̀ dé finishing line yẹn, kò sẹ́ni tó máa ń mọ̀. Ẹ jẹ́ kí n fi raise ṣe example. A ti rí àwọn videos kọ̀ọ̀kan tẹ́ni yẹn dé finishing line tí ó mọ̀ pé òun ti dé finishing line. Kò mọ̀ pé òun ti débẹ̀. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. If the finish line for the race of life that we are running is ikú, how come that the teachings, tẹ́ bá ń sáré, ó láwọn eré kọ̀ọ̀kan tẹ́ máa máa sá tí wọ́n máa ní, "Ó yá, ẹ jẹ́ ká ní break díẹ̀," a dẹ̀ tó máa continue. Ìgbà míì tẹ́ bá ń play ball, a máa ń ní half time. Ìgbà míì tó bá jẹ̀ṣẹ́ ní race tẹ́yìn ń jà, wọ́n ní, "Ó yá, round yìí ti tán." Ẹ rántí ìjà Mike Tyson àti Evander Holyfield? Ṣé ẹ rántí? Wọ́n fi gagbága débi tó lágbára láyé ìgbà tí boxing jẹ́ boxing, kì í ṣe eré tán ṣe ń sìn. Láyé ìgbà àwọn Lennox. Ẹ rántí àwọn boxers ìgbà yẹn tẹ́mọ̀ gbọ́ kùm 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 kùm, wọ́n máa ń stop, wọ́n á dá wọn dúró, yá, ẹ lọ jókòó ná, ẹ dẹ̀ tún padà. Tí ọ̀rọ̀ ilé ayé bá wá rí báyìí, Apollo Creed, Evander Holyfield, bẹ́ẹ̀ ni, tí ọ̀rọ̀ ilé ayé wa bá wá rí báyìí, tá a mọ̀gbà tá a máa dẹ́sẹ̀ lé ibi tí wọ́n ń pè ní finish line tó jẹ́ ikú for everybody. Ẹ̀yin bàbá Adébóyè, Oyèdépò, Kúmúyì, Olúkọ̀yà, gbogbo ẹ̀yin champions in the body of Christ, George Foreman, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífọ̀nlé kánná nínú tẹ́ ẹ ń pè ní body of Christ yìí, why have you decided to spread the gospel of the Lord Jesus in such a way that eré ìje táwọn èèyàn ń sá, ẹ̀yin bàbá Adébóyè, ẹ jẹ́ kó yọ? Ẹ̀yin bàbá Adébóyè, eré ìje táwọn èèyàn ń sá, ẹ jẹ́ kí àyè yọ fún àwọn èèyàn tó ń tẹ̀lé yín láti máa dúró sinmi. Ọ̀rọ̀ dójú ẹ̀ka sọ lẹ́nu ló fà tí mo fi lo fídíò arákùnrin yìí wípé ó ń sá eré ìje kan tẹ́lẹ̀. Nígbà tó yá tó rí platform wa, wọ́n change lane eré ìje wọn, wọ́n ti dẹni tó ń dúró sinmi lórí ọ̀rọ̀ ayé báyìí. Wọ́n ti nílé wọn lórí láàrin ọdún 2 sí 3. Tíru arákùnrin yìí bá continue, Bàbá Oyèṣínà, thank you. Tíru ẹni báyìí bá continue láti máa sá eré ìje tí wọ́n set síwájú wọn, tí ìṣe Lédùmarè ló set ẹ̀ fún wọn, wọ́n lè má ra block tán fi máa kúrò láyé. Jesus says in John 10:10, the devil has come to steal, to buy, and to destroy, to steal, to kill, and to destroy. But I have come to give you life, even in abundance. Ẹ̀yin bàbá Adébóyè, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín, ẹ present larger percentage àwọn tó ń tẹ̀lé yín. Are they living life in abundance? What kind of life are they leading? What is the standard of life they are leading despite their hard labor? Despite their sweat on daily basis? Ẹ wo orú àwọn message tẹ́ ẹ fi fi okùn sí wọn lọ́rùn, tẹ́ ẹ ń wọ́ wọn kiri. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ mọ nǹkan tó ń jẹ́ pé kí wọ́n múná lọ kẹfọn má lè jẹ́ kéèyàn sùn, tó dẹ̀ máa tún dìde láàárọ̀ ọjọ́ kejì pé òun lọ bí iṣẹ́. Báìbù yìí lẹ́yìn lò tẹ́ ẹ fi kú ọrọ̀ ayé jọ. And that is why so many people are saying bye bye, that if this Bible is the only thing tẹ́ ẹ̀ ń kà, Tẹ́ ẹ fi báyé àwọn òbí wa jẹ́ débi wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń gba owó lọ́wọ́ wa, ẹ̀yin ló dà ìgbà tó yẹ pé Jésù yẹn ń gbà fún, ṣùgbọ́n àwa tá à ń san owó yẹn, Jésù yìí ò rí tiwa rò. Alẹ́ yìí ò kì í ṣe fún ìjà rárá, àmọ́ bẹ̀yìn ni. Ẹ̀yin bàbá Adébóyè, if there is nobody that will tell you in love, even gan pé ká máa jà, ara àwọn teachings yín when we were growing up, ara àwọn teachings yín ló sọ wá di akíkanjú ọkùnrin báyìí pé in the face of challenges, I will speak the truth. Ẹ̀yin bàbá Adébóyè, if nobody will stand up and tell you today due to fear, due to kinní kan, kí làwọn èèyàn máa sọ, hi, Rotimi Daniels máa dìde, máa sọ fún yín nítùbínú bí ègé lálẹ́ yìí. Your teachings for so many years have been nothing but lies. Your teachings have damaged, have enslaved lives. Aró òrọ̀ okùn, aró òrọ̀ adìẹ, Bàbá Adébóyè, and you are still occupying that pivotal position whereby when you speak, millions will understand. They will hear and they will understand. Your teachings have made people to see Jesus as a wicked being instead of Olùgbàlà, instead of Aláàánú. Your teachings have made so many people to turn back against their own wish. Ṣé ẹ rántí orin tí generation yín kọ wá ń gbà yẹn sà? Bàbá Oyèdépò, njọ́ tẹ́yìn náà gbé Báìbù lẹ bẹ̀rẹ̀ sí ní jẹ ìjẹkújẹ. Ẹni pé ńgbà tẹ́ jẹ́ architect, ṣé ẹ rántí pé Olírò ti máa ń sọ ń pé ńgbà tẹ́ jẹ́ architect ẹ̀ já mọ́ nǹkan kan, ṣùgbọ́n ńgbà tẹ́ gbé Báìbù yìí ni Báìbù yẹn wá sọ yín di ẹni pàtàkì láwùjọ. Ṣé ẹ rántí orin tí generation yín lay down fún wa ṣá ní gbogbo ọjọ́ tá à ń fàyè wa fún Jésù? I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back, no looking back. Ṣé ẹ rántí kí gbogbo àwọn tó ń record fídíò yín kan mọ kọ́ tiẹ̀ kan mọ send ẹ̀ sí yín? Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, what changed? Kí ni nǹkan tó change nígbà yẹn, bàbá Adébóyè Oyèdépò Kúmúyì? Kí ni nǹkan tó change? It took Daddy Kúmúyì decades to realize his own level of wickedness. Ẹ wo àdúrà àwọn tó ti wá ayé asán. Ẹ wo àdúrà àwọn tó ti wá ayé òfò, ayé ìbànújẹ́, tí ìdẹ́ ṣe pé wọn ò ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ ayé wọn. Ẹ wo àdúrà àwọn obìnrin tí wọn lè dóko gidi láyé tán wà yìí. Ẹ wo àdúrà àwọn ọkùnrin tí wọn lè fẹ̀dọ̀ lórí òrò dóbò torí àwọn teachings yín. Lára nǹkan tó dùn jù láyé yìí, nígbà tó Olúkọ̀yà náà tún máa dìde, òun náà tún máa wá demonize, wọ́n máa demonize sex fún wa. How wicked can you people be? But I will try and do it in love tonight. Ẹ wá jáde, ẹ wá sọ wípé Ọlọ́run kọ́ ló ní kẹ́ ẹ gbé gbogbo àwọn centers yẹn kalẹ̀. Bẹ́ẹ̀ ni Bishop Andrew, ẹni Ọlọ́run kọ́ ló ní kẹ́ ẹ gbé kalẹ̀. Why did it take you so long?
Débi wípé ẹ wá sọ sísí Jésù yẹn, ẹ sọ di ogun fún wa, ẹ sọra yín di embodiment of generational curses. Our parents accepted these teachings without questioning, thinking that you were representing Christ. I am with an MFM pastor in Abuja, impregnated choir master. Like I said, alẹ́ yìí ò kì í ṣe alẹ́ ariwo, alẹ́ fàájà, alẹ́ ìpẹ̀tùsí ni lọ́kàn là ń ṣe. Bóyá ẹ tún máa ronú tá à ń sọ yìí. Ẹ wo àwọn teachings yín. Ẹ wo àwọn teachings tẹ́ gbé sílẹ̀, teachings tó bà ẹbí jẹ́, tó bà ọ̀nà jẹ́, tó bà gbogbo ìlú jẹ́. That a mother, story tó fly around lórí social media nígbà yẹn, a mother whose children had nowhere to sleep torí pé bàbá wọn ti kú, ilé tí bàbá wọn kọ́, ìyá lòun sùn ẹ̀ acid fún bí tán ti ń pe orúkọ Jésù, Jésù dẹ̀ swallow ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Àwọn teachings yín, Olúkọ̀yà, tó ń gbọ́ mi, àwọn teachings yín, ọmọ ìyá ò lè rárá wọn lọ́wọ́ àfi tí MFM fún deliverance. Ah, wọ́n flag mi ní ṣá. Ẹ má ṣe báyìí, ẹ jẹ́ ẹ máa bá wa power tap. Ẹ jọ̀ọ́, Facebook family, ẹ jẹ́ ẹ máa bá wa power tap. If there is nobody that will tell you people pé n tẹ́ ẹ ṣe yìí, ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni. Ẹ ti wá sọ a whole nation, ẹ ti sọ a whole nation sí porogodo ayé báyìí. Ẹ wo bí tá a bára wa já. Finishing line tá à ń sọ lẹ́nìí tó jẹ́ ikú, tí àwọn èèyàn bá fẹ́ kú lọ́la, ẹjọ́ irú ayé wo náà máa béèrè pé àwọn wá ná tí wọ́n dé accept God títí yín? Tí n bá wá lè bẹ̀yìn lálẹ́, ẹ̀yin bàbá Adébóyè, tí n bá lè bẹ̀yìn lálẹ́ yìí, Daddy Oyèdépò, Daddy Kúmúyì, tí n bá lè bẹ̀yìn lálẹ́ yìí, torí wípé ẹ lè sọ fún mi pé gbogbo ohun tí mò ń sọ irọ́ ni. Gbogbo yín pátá sọra yín di embodiment of generational curses tá a gbọ́dọ̀ break. Tẹ́ bá lẹ́ẹ̀ní yọ okùn lọ́rùn wa. We have to do it one way or the other. Ọmọ ìyá ò lè ran ọmọ ìyá lọ́wọ́ àfi tó bá wá fún deliverance ní MFM. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tẹ́ bá wà nìbàdàn, tẹ́ ẹ jẹ́ MFM members ní 2000 and 2008, 2009, mi ìrántí ìgbà tí mo lọ bọ́mọ bàbá Ìjẹ̀bú ṣe ṣiṣẹ́ ní farm ẹ̀ lódògbòlú, but prior to that time, ẹ jẹ́ n sọ ilé Èkó lè yé wa. Ẹni tó jẹ́ deliverance minister wọn ní Power House, tá a bá ń bọ̀ láti Wo Road, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Power House níbi tí MFM wà lórí òkè yẹn, Pastor James lórúkọ ẹ̀. He was my friend then. Ó dúdú báyìí, wọ́n ń lo Nissan Primera grey colour ńgbà yẹn. Area Aṣí Bódìjà náà ń gbé níwájú ilé Akínlábáyọ̀ carpet tí ó jìnnà sílé Professor Pella. Ibẹ̀ ni àǹtí mi pẹ̀lú ọkọ wọn kọ́lé sí. So I was living there ní gbogbo ìgbà yẹn. Ó wá níjà nǹkan tẹ́mi àti ẹ̀ jọ ń fẹ́ra ń gbà yẹn.
And date. So láàárọ̀, torí mi ìríṣẹ́ ń gbà yẹn, àti wáṣẹ́ títí àti submit kínní, àárín nǹkan kan ṣe kan. Ilé tí Pastor James of MFM yìí ń gbé, girlfriend, family house àwọn girlfriend mi ni. So Pastor James yẹn ló rent ẹ̀, ṣùgbọ́n shop tó wà níwájú ẹ̀, lady yìí ló ń lò ó. Now, tí n bá ti wá jí láàárọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò níṣẹ́, gbogbo years tí mò ń sọ ní orin àṣà ló ń rè ní wọ́n máa ń lò ní kí lorúkọ radio station yìí nìbàdàn gbà yẹn. Orin àṣà yẹn máa ń rè ní gan. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o, ojúmọ́ ti mọ́, ẹyẹ àdàbà. Mo like orin yẹn gan gbà, wọ́n máa ń fún mi ní inspiration gan. Now, tí bá ti wá kúrò ní, tí bá ti wẹ̀, tí mo fọnu, tí mo kúrò lé, ìrìn bíi 5 minutes ni láti ilé àwọn cousins mi tí mò ń gbé mọ̀ yẹn wá sí ṣọ́ọ̀bù girlfriend mi tí Pastor James ń gbé ilé wọn. Débi wípé èmi ò sòótọ́, èmi ò mọ̀rọ̀ pa, mi ń ṣe pastor, mò ń ṣiṣẹ́ ọwọ́ mi ni. Girl yìí, níbi tá a understand ara wa dé, ìgbà míì tá a bá fẹ́ pojú firi, ṣé máa la máa sáré lock, a máa sáré lock géètì tiwájú iwájú, kí lorúkọ ẹ̀, a máa sáré lọ sẹ́yìn, a máa sáré lọ ṣe tìrìnrìn tìrìnrìn. Bóyá ó ti wá níjọ́ kan rí, bóyá Pastor James, bóyá wọ́n yọjú lójú window tán rí ara wa tá à ń dọ́gi láìsí ara wa. Ah! Ah! Ọ̀rọ̀ tó dá serious lásán lálẹ́ ẹ́. Now, the next time tí Pastor James máa rí mi, ẹ̀rín tán gbé wá orí ibi inú nǹkan tó mọ ẹ kí lorúkọ ẹ, Libra Queen, àsìkò tán máa ń wà active jù lélẹ̀. Ọlọ́run akúkú dárí jìyìn. Ẹ jẹ́ lọ fọ sùtánà yín láró. Libra Queen, sùtánà yín, ẹ jẹ́ lọ pa láró, ẹ jẹ́ ṣe ní brown. Information management is secure of your mind. Seriously, a dẹ̀ máa sáré bọ́ sí ẹ̀yìn ṣọ́ọ̀pù ń bẹ̀, a máa sáré ṣe. Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn nídìí foreplay, quickie náà ń pè ẹ̀yin tẹ́ ẹ̀ bá ṣe quickie now, because èmi ò mọ bá ṣe ń parọ́. Ó lè dọ̀la kí Pastor James jáde kan ní reason táwọn ṣe invite mi ń gbà yẹn òun ni wípé àwọn rí i pé ẹ̀ṣẹ̀ bébì àtẹnìkan ń bára wa sùn lẹ́yìn window àwọn ní ẹ̀yìn ṣọ́ọ̀bù títí ẹ̀. Mo ti sòtọ́ báyìí, èmi ò mọ̀rọ̀ pa tèmi. Now, nígbà tí Pastor James máa rí mi few days after, tọ́lọ́ máa ń lọ fún ministration káàkiri, wọ́n máa ń lọ ṣe deliverance káàkiri and everything. Gbogbo kìíní yìí ò yé mi náà pé ṣé Jésù tó le tó báyìí ni. Wọ́n wá fún mi ní ₦1,000 wípé ah, bí mo ṣe máa ń wá jókòó tí ò sí nǹkan kan, pé káwọn fi help mi. Wọ́n fún mi ₦1,000. Wọ́n wá ní pé tó bá ti dìgbà báyìí báyìí, kí n wá rí àwọn. Ok, mo dẹ̀ lọ rí wọn lóòótọ́. Bí mo ṣe wá rí wọn, wọ́n ní àbúrò kan tóun náà dúdú tó jọ wọ́n bá ó rí rùmùrùmù báyìí. Ìyẹn máa wá sọ fún amadọ́gbọ́n, sọ fún girlfriend mi pé òun dẹ̀ like mi ò sọ. Ìyẹn máa sọ màá ní èmi ò mọ bọ́n ṣe ń ṣojú méjì, jẹ́ ìrora jókòó sẹ́lẹ̀gbẹ́ jẹ́gẹ́dẹ́ mi. Now, níjọ́ tí mo lọ rí Pastor James nínú ilé wọn, wọ́n wá ní mo ti ṣetán ní UI, mo dẹ̀ ní grade gidi, pé kí ló dé, kí ìgbésẹ̀ wo ni mo ti gbé lórí ọ̀rọ̀ ṣe. Mo ní ṣẹ́yìn ní connection iṣẹ́, torí ní Nàìjíríà, téèyàn bá study Yorùbá, àṣìṣe báǹkì tó bá ti di who know who. Wọ́n wá ní àpé kò sí wàhálà, pé ṣùgbọ́n káwọn tó lè bá mi gbé ìgbésẹ̀ yẹn, pé mo máa ní láti wá fún deliverance ní power automatic àbí power kí náà ń pè, power must change hands lórí òkè yẹn. Ẹ fẹ́ ràn mí lọ́wọ́ di wípé mo gbúdọ̀ accept doctrine yín. Anyways, mo sọ fún girlfriend mi gbà ìtòrò náà ló máa fún mi lówó mọ́tò.
Ó ní kí n lọ, àdúrà náà ni kò kí n pọ̀ jù. Mo bá dẹ̀ gbéra. Pastor James ò sọ fún mi wípé jọ Thursday tá à ń lọ yìí, pé three nights, Thursday night, Friday night, Saturday night la máa lò. Ọ̀rọ̀ tí mò ń sọ èmi ìṣeré o. Mo bá gbéra, mo bá débẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Wọ́n kọ́kọ́ kó wa sí bí ibì kan náà. Ẹ mọ̀ pé téèyàn tí wàhálà yé bá pọ̀ jù, ẹni tí ò kàwé tó ẹ, ẹni tí ò lọ́pọlọ tó ẹ, á wá máa wá sọ̀rọ̀ sí ẹ bóyá máa ṣe lélẹ̀ ẹ lọ́rọ́ tì mí. Ṣé o mọ̀ pé kìíní torí ó ti máa di ọ̀rọ̀ pé olówó ń sọ̀rọ̀, tálíkà ló ń la ìdíà, wọ́n á ní kó gbẹnu sọ̀hún, which is the stupid mentality ní Nàìjíríà tó ń kó bá wa. Nígbà tí program àwa bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ tún ní ká gbàwẹ̀ wá. Èmi ò máa wẹ̀gbẹ́ àyàsí mátàfà tó bí bá ń pa mí, orí máa ń fọ́ mi ni. La bá bẹ̀rẹ̀ program nírọ̀lẹ́ ọjọ́ yẹn, bóyá bí around 6, 6:30, pa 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 pa. Ṣógun láyé ni tó bá yẹ pé Jésù yìí, mo gbọ́dọ̀ ṣe gbogbo wàhálà ẹ̀kọ́ tó gbọ́. And I'm using this story to liberate some people. It is real, it is my personal experience. Níbi tá a wá dé stage kan, wọ́n ní gbogbo irúgbìn ọ̀tá ìdílé bàbá, ọ̀tá ìdílé ìyá, pé ká máa fàtú. Ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ MFM rí tàbí tẹ́ ẹ ṣì ń lọ MFM, ẹ máa rántí wípé gbogbo prayer point tí wọ́n bá yàn fún yín, ẹ máa demonstrate ẹ̀. So prayer point yẹn wá ní bóyá bí aago 8, between 8 and 9 p.m. Wọ́n wá ní pé a máa uproot every evil plantings of the devil. Ah. Àwa bẹ̀rẹ̀ pé wẹ́ iṣu ẹni ló ń ti ọwọ́ ẹni depo. Ṣe bẹ́ẹ̀ mi tí mi ìríṣẹ́ tí mo dẹ̀ tó gbà kan fún mi 1,000 1,000 ti gbé mi dé MFM báyìí. But ní tilẹ̀ ń tọ́ lọ́hùn o, Pastor James yìí ò síbi tó ráwọn kan lè mọ̀ wọ́n. Pastor James ò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bí báyìí. Ìjọ kí wọ́n ra rice kan, gbé rice fún mi, ìjọ kan fún mi lẹ́wà agolo mélòó kan, ìjọ gàrí. Wọ́n ṣèwọ̀n bàtán lè ṣe o. Ṣùgbọ́n ibi tí màá yìí ti wá like mi jù ni wípé mi ì tanra mi rárá. Ẹ náà fẹ́ lọ ṣe deliverance, ẹ tiẹ̀ kọ́kọ́ fún mi ní assurance wípé lóòótọ́ ni mo need the deliverance, kàn ní pé mo need the deliverance. Ẹ tún wá sọ fún mi pé jọ́ 3 la máa lò. Àwọn uproot evil plantings of father's house, mother's house. Father's house evil plantation tẹ ló wà yìí. Ẹni tó bá mọ Ògúndélé ní ọjọ́ Ìbàdàn, ó máa mọ̀ pé successful man ni man yìí. So kò gbúdọ̀ sí evil plantation ní life man yìí. Ẹ gbàgbé gbogbo teachings táwọn pastors olórí burúkú àṣèrè yìí spread káàkiri. Ogun ìdílé bàbá tẹ́ ní kí n máa yọ, bàbá tẹ́ ní kí n máa fi ogun ìdílé ẹ̀ bú, ó ní oríṣiríṣi businesses káàkiri Nàìjíríà. Wèrè ara tèmi tèmi ń fi ogun, kí ló dé tó gun yóò wá jáde kẹ́mi náà ní businesses káàkiri? Èmi tí mò ń fi ogun lé ayé father's house bú, mi ìra spoke kẹ̀kẹ́, mo kàn kàwé ni, kò sí nǹkan kan tí mo lè fi ṣó. Ẹni tẹ́ ní kí n máa fogun ìdílé wọn bú, wọ́n ti wọ́n ṣe dáadáa. Now àwọn ń ṣe evil plantation lọ tán, ìyá tó wà wájú mi báyìí, bí ìyá yẹn ṣe so nìyẹn. Bí ìyá yẹn ṣe kí ni bó ṣe so nìyẹn. Kò tiẹ̀ tún wá ṣe bí ìgbà tó yẹ pé òun sọ pé bẹ́ẹ̀ rùn ṣé irú ibi tí kí ló dé? Immediately tí sọ yẹn jáde tí ò tiẹ̀ sí response pé ẹ̀yin tẹ̀ wà lẹ́yìn, ẹ̀ má bínú o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, true life story ni, Ọlọ́run ọba ń gbọ́. Mo dẹ̀ rọra fi Bible sílẹ̀, mi ìdẹ́ ẹ̀ka Bible náà lọ dàbí alára ń gbà yẹn. Mo dẹ̀ rọra jáde, mo dẹ̀ rọra wá sílé. As a matter of fact, nígbà tí mo dé ṣọ́ọ̀pù girlfriend mi, ó ti ń palẹ̀mọ́ ńgbà yẹn. Ah, lótú mo ní lótú mi ó ti dé ni, kí ni mo ní bẹ́ẹ̀ ni. Ah, kí ló dé? Mo ti parí deliverance ni. Ó ní kí ló ṣẹlẹ̀?
Mo dẹ̀ ṣàlàyé fún un. Ó ní ẹ ṣe bọ́kàn sóni. Mo ní láíláíláíláí, ìtọ́lọ́hún yóò bá ní dá mi lóhùn, kó mọ̀ dá mi lóhùn. Mi ìwáyé tó le tó bá ní tí mo fi sọ fún girlfriend mi níjọ́ yẹn. Nígbà tó dijọ́ Sunday tí Pastor James dé, wọ́n kàn wò mí, wọ́n rẹ́rìn. Mo ní, "Pastor James, kí ló dé tẹ̀ rẹ́rìn?" Wọ́n ní, "Ah, Brother Rotimi, ibi tọ́rọ̀ pé bóyá wọ́n fẹ́ bá mi wáṣẹ́ parí sí ni." I am talking about the doctrines of all these pastors that have damaged us till this time. Ibẹ̀ lọ̀rọ̀ yẹn parí sí. As a matter of fact, ṣé bí mo ṣe máa ń rí rice agolo kan, agolo méjì, ìgbà míì 500, ìgbà míì ₦100, gbogbo yẹn wá six torí mi ṣe deliverance. Ẹ wá wo ibi tí mo wà lénìí. Mi yó, ṣùgbọ́n mi tọrọ jẹ. I abolish all their doctrines pé, you know what, irọ́ tó tó kinní láyé yìí ò sí. Ntẹ́lẹ́dùmarè máa ṣe láàárọ̀ kò ní í ṣe lọ́sàn-án, èyí tí ó ṣe lọ́sàn-án kò ní í ṣe lálẹ́. Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin bàbá Adébóyè àǹkó yìí, à ń bẹ̀ yín lálẹ́ pẹ̀lú ohùn kan. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin, gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin. Wọ́n ń kọrin ìkìlọ̀ o, wọ́n ń kọrin ìkìlọ̀ o, wọ́n ń kọrin ìkìlọ̀ o, kọ́lọ́jọ́ tó dé. Wọ́n ń kọrin ìkìlọ̀ o, gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. The preacher is now becoming.